Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Sínú ẹ̀jẹ̀ tẹ́lẹ̀ kó kọ̀ déédéé wá máa ṣe no. Ohun tí mo ti ń ṣe tó bá lọ́wọ́ mi tó jèrè ẹ̀ lára mi, orin.
Ṣé tẹ́ ẹ̀ sọ ni pé time táwọn èèyàn wà ìtẹ́ kọrin? Ẹ ṣe rí, mo sọ̀rọ̀ kan fún ilẹ̀ kan, Daddy Mohbad, kò sí nǹkan kan tẹ́ ẹ lè ṣe tí wọ́n lè bóyin. Ẹ wo ìgò tẹ́ ẹ dé, ìbò ṣe fit yín tó, tẹ́ ẹ bá yọ, wọ́n bù yín bẹ́ẹ̀ dé wọ́n aṣọ tẹ́ ẹ wọ̀ bó ṣe fáìlì tó ẹ bá bọ̀ wọ́n ṣe rí títa àwọn èèyàn. Àfi kẹ́ ẹ check inú ọkàn yín, ṣé tí mo ṣe sódà tọkàn yín bá ti ló dáa, ẹ máa ṣe lọ. Kẹ́ẹ̀dẹ̀ rí pé gbogbo àwọn tó ń jà fún yín tó dúró tì ẹ wò sà, ṣé ẹ rántí pé ẹ ti sin Mohbad tẹ́lẹ̀? Ṣé ẹ rántí?
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n nígbà tó lọ́n kọ́ kó fẹ́ jà fún yín, mo sọ fún yín pé àdìtú kan bẹ́ẹ̀ nínú ìṣẹ̀lẹ̀ yìí. Ẹ̀yin náà kúkú dìnnà ìpẹ́ kì í ṣe kápẹ́ńtà. Kápẹ́ńtà wa di celebrity. Ọlọ́run ti kọ́ pé òun máa kẹ́yìn, ṣùgbọ́n dandan ni ká gba justice.
Bẹ́ẹ̀ni, ṣé ẹ lọ́rọ̀ tẹ sọ yìí? Nígbà tí òyìnbó kan ra mọ́tò fún mi, àwọn tó wà ládùúgbò mi ló gbìmọ̀ pọ̀. Wọ́n ní, "Bàbá, ẹ lọ dé mọ́tò yìí pamọ́, ẹ faṣọ bò ó."
Ṣé ń gbà Mohbad kú yìí?
Nígbà tí Mohbad kú yìí, wọ́n ní tí bá ti daṣọ bò ó, tó bá ti pẹ́ láti sí ògùn ẹ̀ tán, tí gbogbo ẹ̀ ti lọ tán, kí ṣe bẹ̀ sí ní mọ́tò yẹn. Wọ́n wò pé ṣé mo máa fara mi sẹ́yìn ni? Ẹni tí mi ò mọ̀ rí, ó ní ẹ̀mí òyìnbó ní o. As I just saw the mobile when I'm coming from work, I saw the clock when it crossed. Ah, ah.
Eléwà rèé.
Ọlọ́run mi ìmọ̀ mo ṣe bẹ̀ sí bóyìnbó sọ̀rọ̀ sà.
Ah, kápẹ́ńtà náà fẹ́ bò.
Ọlọ́run. You don't have security. You see where you're living. You don't have security. You don't have car. You don't have gun. I will buy you a gun.
Ah, ẹ lẹ́ẹ̀fẹ́ gbé.
Mo ní kó má ra gun fún mi. Ẹ jọ.
Káà wà òkè.
Ẹ wọ́n ní o tó yà mí lẹ́nu rẹ̀. Orúkọ obìnrin yẹn ló yà mí lẹ́nu.
Orúkọ obìnrin òyìnbó yẹn, kí ló kọ ẹ?
Ìbùkún lórúkọ ẹ̀ jẹ́.
Ah, ìbùkún àbí ẹfẹ àbí ìbùkà?
Ayé Ìbùkún ló ń jẹ́. Ẹ̀mí Ọlọ́run wá sọ fún mi pé ohun tó yẹ kákọ́ bí ẹ ṣe fún ẹ. Ọlọ́run tó bí Ọlọ́run ọba Elédùmarè.
Ìbùkún ló Ó bí ìgbẹ́ nìkan tó ọmọ Nàìjíríà ní bàbá àbí yẹ.
Blessing. Blessing kọ́ ló pẹ̀ níbùkún ni.
Ó ní.
Èmi náà ti gbọ́ ìbò.
Ọ̀dà ẹ wo University of Ghana, wọ́n wọ̀ tí ó bá wọn káwọn ọmọ.
So bí mo ṣe wá géètì pé àṣì Ọlọ́run lọ lo òyìnbó yẹn láti dùn mí nínú.
Mọ́tò náà, wọ́n wá ní ẹ̀dá sọ̀bù.
Wọ́n á ní kí n daṣọ bò ládùúgbò bí kò tí yẹ kí n gún o, ẹ sì fi pamọ́ o, ẹ rọra máa ń rí o, ẹ má yan.
Ṣé ẹ̀ sá dá wọn lóhùn?
Ẹnìkan náà sọ wípé apá tiẹ̀ reduce nísìn.
Ṣé ẹ̀ ságọ́ mọ́tò?
Èmi máa dá wọn lóhùn.
Torí ibi tẹ́ ẹ bá ń lọ láti lọ attend ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, àbí ẹ bá ń lọ sí court, àbí ẹ bá ń lọ síbi kan, kílẹ̀ gùn?
Alẹ́ mi Ọlọ́run tún kọ́ mi mọ́tò yẹn láàrin ọjọ́ 2.
Ẹ mọ mọ́tò wá.
Mi ò wá mọ́tò rí. Ọlọ́run.
Ṣé bí wọ́n ní wọ́n ra pọn Mohbad ra pọnpọ́n kan fún ẹ, mọ́tò kan fún yín táìmù
Kò pé oṣù 3 tí Mohbad fi fayé lẹ̀.
Tó ra mọ́tò yẹn tán.
Ọlọ́run. Ẹ̀mí Ọlọ́run wá kọ́ mi bí mo ṣe máa wọ̀, bí mo ṣe máa ṣe, bí mo ṣe máa ṣe. Mo wá rí wípé ọ̀rọ̀ Mohbad ó dàbí òwe. Ọ̀rọ̀ ń bọ̀, daddy.
Ó dàbí òwe ni.
Ọ̀rọ̀ Mohbad yìí dàbí òwe o, òwe lọ̀rọ̀ Jésù.
Akí ẹ ayé kò tọ́ ni mi tí ì kí àwọn. Mo ti kí yín o, ayé kò tọ́. Ẹjọ́ tẹ́ bá ti wá gbọ́ pé mo ti kí yín, ẹ̀yà bá mi tẹ̀ ránṣẹ́ pé ẹ ti gbọ́ o pé mo ti kí yín o. Mo dẹ̀ ti kí ìyálọ́jà wa láti Republic of Ireland, Mrs Taiwo. Tẹ́ ẹ bá gbọ́ pé mo ti kí yín, ẹ̀yà sọ fún mi pé ẹ ti gbọ́ o. Ẹ dákun.
Alájì.
Yes sir.
Ṣé rí ọ̀rọ̀ Mohbad sọ pé ó dàbí òwe?
Akí grandma fún mi láti UK, ẹ káàbọ̀ sí orí ètò wa. A dẹ̀ kí mummy wa ìyálòde QH Radio. A kí ìyálòde wa Mrs Antonia láti Great Britain ní UK, ẹ káàbọ̀ sórí ètò wa. Ẹ ṣeun. Ẹ mo ń gbọ́ yín dájú, ẹ ń sọ̀rọ̀ kan tó wà interesting.
Alájì.
Yes sir. Ẹ bá ń súnmọ́ kínní díẹ̀.
Ọ̀rọ̀ tí mò ń sọ Ọ̀rọ̀ Mohbad dàbí òwe.
Mo fẹ́ ká gbọ́ yín dáadáa. Ẹ ló dàbí òwe.
Ẹ̀mí Ọlọ́run fi mí lọ́kàn balẹ̀ lórí ọ̀rọ̀ yìí pé a máa rí justice. Sir.
Ẹ̀mí Ọlọ́run fi yín, ẹ bá ń súnmọ́ kínní dáadáa, ẹ dákun.
Wípé justice táwọn yẹn a máa rí. Ẹ̀mí Ọlọ́run yẹn ló ń ṣiṣẹ́ lóhun tó tún ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ 3 yìí tí wúruwúru yẹn dún, tí ẹ̀gbọ́n rò pé yóò ní Ọlọ́run ní o.
Ẹ̀yìn, ibi tá a bọ̀rọ̀ dé, ìyàwó yín lẹ́ẹ̀kan gbowó pẹ̀ náà ni àti bọ́sẹ̀.
Yes sir.
Wọ́n ní ẹ mọ̀ọ́mọ̀ jókòó, ẹ sì fẹ́ kí Mohbad ó wọlé. Wọ́n ní kẹ́ ẹ lè mọ cash out. Ìyàwó yín lówó nìkan Lẹ̀ fókù Mohbad gbà.
Ẹ bó o ṣe rò ó nìyẹn. Ẹ jẹ́ kí n fi ti ọ̀rọ̀ etí ẹ̀ sí ẹ̀gbẹ́ kan láàrin yìí. Ẹ wá jẹ́ kí n lọ síbi tí mò ń lọ tààrà. Torí tí bá ti wà lórí ètò báyìí, èmi máa ń nífẹ̀ẹ́ sí pé kí n fi Bíbélì, ọ̀rọ̀ Ọlọ́run, kí n jẹ́ kí àwọn èèyàn mọ̀ ohun tí ẹ̀mí Ọlọ́run sọ.
Kan mọ́ bí ò tiẹ̀ pọ̀, kan rí kankan mú dání ń bẹ̀.
Ọ̀rọ̀ tí mo wá fẹ́ sọ fún wa ni wípé ọ̀rọ̀ Mohbad ó dàbí òwe.
Òwe.
Ẹni tó bá dẹ̀ fẹ́ mọ Bíbélì, tó fẹ́ mọ ọ̀rọ̀ Jésù, kó lọ bẹ̀ sí ń ka ìwé òwe. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé a bí Jésù ní kékeré. Màríà ló bí Jésù, Jósẹ́fù ní bàbá ẹ̀. Àwọn arán Jósẹ́fù sí Jésù ní ìgbà tí ọba kan ń wá ẹ̀mí Jésù, wípé
Ọba kan wá ẹ̀mí Jésù.
bẹ́ẹ̀ lọ́ba Fáráò pé wọ́n ti bí ọmọ kan bí yìí o.
Bá Fáráò.
Àwọn amòye ló lọ fi ẹjọ́ tó ọba Fáráò létí, wọ́n bẹ̀ sí wá ẹ̀mí ẹ̀. Jósẹ́fù wá lálàá mọ́jú. Àlá tó lá ni pé ká gbé ọmọ yìí kúrò níbí, ká lè kó yọ nínú ewu, torí pé àwọn kan wá ẹ̀mí rẹ̀. Jósẹ́fù ni wọ́n lọ sí o. Now, pẹ̀lú bí wọ́n ṣe rán Jósẹ́fù sí tó jẹ́ bàbá rẹ̀, Jésù tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, 33 years ó lé lọ́nà nínú ayé. Now, ìbéèrè mi sí wa ni pé ṣé Jésù tó yẹ pé Màríà ló bí, Jósẹ́fù ló ṣèkẹ́ ẹ̀, ṣé àwọn méjèèjì ò ṣojúṣe ni? But torí pé bí a ṣe kọ ìwé rẹ̀ ni Jésù tó fi fi ayé sílẹ̀, ṣùgbọ́n àwọn tí wọ́n ṣe ètò tí wọ́n mú Jésù kúrò lórí ilẹ̀, àwọn bíi Júdásì, ìran wọn ò jẹ́ èèyàn mọ́ títí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí. Alájì.
Ẹ mọ̀ pé ọmọ adójú ẹ tí ó pèrè lọ́mọ
Ta lẹni tí ó fẹ́ bímọ tiẹ̀ tó máa pè é ní Júdásì?
Kò sí, kò sí nípa
Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ kíyèsí nǹkan kan. Àwọn ìṣẹ̀lẹ̀ kan bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀ lẹ́yìn ikú Jésù. Màríà ó jẹ́ ẹni tó jẹ́ pé ó ṣe gudugudu méje, ọ̀pọ̀lọpọ̀ yàyà nínú ayé Jésù. Àwọn tó jẹ́ olólùfẹ́ Jésù, wọ́n wá kọjú sí Màríà láti ṣe lóore. Sà, wọn ò jẹ́ kí Màríà kó jìyà mọ́. Tó bá sun lé ilé ilé ní á sun bí lọ́la, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe ìtẹ́jú Mary. Mò ń sọ fún yín dọ̀la, àwọn kan sì wà
Tó wọn mú díẹ̀.
títí di àkókò yìí wípé Màríà ni àwọn ó máa sìn.
Àwọn tó Holy Mary.
Bẹ́ẹ̀ ni, wọ́n tẹríba, wọ́n lè sọ pé Màríà yìí o ni àwọn ó máa sìn o, torí pé ìgbìyànjú rẹ̀
Tí wọ́n bẹ̀ wọ́n lè fẹ́ lè sinmi.
nínú ayé Jésù, ìgbìyànjú rẹ̀ nínú ohun tó ṣe fún Jésù.
Ojú ẹ̀.
Ẹ wò ó títí lọ́jọ́ èní, gbogbo ohun tí Màríà ṣe kò ṣe àṣedànù.
Ojú ẹ̀ jọ.
Àwọn ọ̀rọ̀ yìí ló ń fi lọ́kàn balẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad pé
Ìdúró. Mo ti ní máa bí yín pé Wọ́n lẹ́yìn lè dá dúró.
ṣé nípa tí ọ̀rọ̀ DNA yẹn, ọ̀rọ̀ yẹn ó wà nílé ẹjọ́. Mi ò ní lè sọ̀rọ̀ púpọ̀.
Sẹ́yìn sákò.
Èmi kọ́. Ìdí tí mo sọ pé èmi kọ́ ni wípé
Torí wọ́n ní àti wá wá àwọn wá ń kí.
Ẹ gbọ́, kò sẹ́ni tó wá mi. Tó bá yẹ pé ọmọ ọmọ mi ni, wọ́n á gbé wá fún mi kí n ṣe my convenient time ni. Mo fura sí àwọn nǹkan kan láàrin yẹn. Ó jẹ́ kí n gbé ìgbésẹ̀ kan tó le kókókó.
Ẹ má jà sọ jù bẹ́ẹ̀ lọ́gbà.
Èmi fẹ́ sọ fún gbogbo ọmọ Nàìjíríà pé bó ṣe máa rí nìyẹn.
Láti bí wàá yá lọ. Ok, now, ọ̀rọ̀ tí ó wá dàbẹ́, ẹ já lọ sórí ọ̀rọ̀ Yomi Fabiyi. Má bọ̀. Daddy Mohbad, Yomi Fabiyi gbé press conference, ó gbé kalẹ̀, ó sì ń jà takuntakun látàrí ikú tí ó pa Mohbad. Wọn kan wá ń gbé kiri, wọ́n ní inú yín ò dùn, wọ́n lè fọwọ́ sí bí Yomi Fabiyi bó ṣe ń jà fún Mohbad, wọ́n ní ẹ fọwọ́ sí wọn àyà lọ sọ́sẹ́yìn dé láti bẹ̀rẹ̀. So wọ́n ní ọwọ́ ẹ̀ lọlẹ̀. Kí ni nǹkan tẹ́ ẹ lè sọ pẹ̀lú ìgbésẹ̀ tí Yomi Fabiyi ń gbé lọ́wọ́lọ́wọ́ báyìí látàrí ikú tí ó pa Mohbad? Ó ń sáré lọ́tún, ó ń sọ̀rọ̀ CCTV camera, a gbọ́ pé fídíò kan tó jáde, bẹ́ẹ̀ ló tún ṣe press conference. Kí ni nǹkan tẹ́ ẹ lè sọ pẹ̀lú ìgbésẹ̀ tí Yomi Fabiyi ń gbé lọ́wọ́lọ́wọ́ báyìí?
Aláàjì, gbogbo tó ń ṣe ni mo rí, ṣùgbọ́n mò ń fi àkókò yìí sọ kó gbọ́, kí gbogbo àwọn tí wọ́n jà fún Mohbad kí wọ́n gbọ́. A ti bẹ̀rẹ̀ justice for Mohbad kí Yomi tó dé o. Àwọn kan.
Ti ń jà lórí ọ̀rọ̀ yìí kí Yomi ó tó dé o. Torí nínú àwọn statement tí mò ń gbọ́ lẹ́nu Yomi, ó kọ mí lóminú. Èmi ríṣẹ́ tó ń ṣe wípé Ọlọ́run ń lò ó. Tí ọkùnrin bá rí ejò, tí ọkùnrin bá rí ejò, kọkùnrin ejò, kóbìnrin wá pa, ìdùnnú yẹ kó jẹ́.
Mo fẹ́ràn sí tó sọ. Tó
Ṣùgbọ́n nínú àwọn statement pé ṣé ọba yẹn ń wá justice ṣá, ṣé ó lè lo media láti wá ẹjọ́, ṣé kìí ṣe orí media ẹ̀kọ́ náà ti lọ ẹ̀sùn Mohbad?
Media nígbà tá a rí púpọ̀.
Nígbà tá a rí púpọ̀. Ó ní ṣé ó lè lo media ṣá, ọ̀nà òun media kò kọ petition. Ẹ bá mi sọ wípé àìmọye petition tí mo ti kọ. Ṣé ní ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, mo nífẹ̀ẹ́ sí, torí wípé Ọlọ́run fẹ́ ti bẹ̀ yẹn tún mú nǹkan kan jáde ni.
N tó ń ṣe lọ́wọ́, ẹ nífẹ̀ẹ́ sí.
Tó ń ṣe Mo nífẹ̀ẹ́ sí, Ọlọ́run fẹ́ ti bẹ̀ yẹn mú nǹkan jáde. Nínú àwọn ìsọ̀rọ̀ sí ẹ̀mí kó kíyè sára. Ẹ bàbá wàá bá òun, bàbá ṣé mi ni mo wá bá àbí wọ́n ló máa wá bá mi? Orí mi ò ní padà kó dìrù náà, èmi lọ́mọ ẹ̀ kú náà. Wọ́n lè wá bẹ̀rẹ̀ sí máa yí ọ̀rọ̀, wọ́n máa sọ pé ṣé bàbá yẹn wá justice? Ọjọ́ kí ni mo wá ń wá? Kí ni mo wá ń wá?
Àbí kí lẹ wá dé
Akọ̀bẹ̀ sí halẹ̀ mọ́ mi, a máa bẹ̀ sí halẹ̀ mọ́ mi.
Ẹ wọ́n ti sọ.
Ẹ wọ kọ́ má jẹ́ kí n sọ̀rọ̀ sẹ́nikẹ́ni nínú wọn, because kò sí gbogbo ẹni tó tọ kámẹ́rà báyìí tó fún lówó lórí TikTok tó dá padà fún TikTok.
Náà kò sí, kò sí irọ́, kò sí.
Owó kọ́ ni mo wá, ẹjọ́ kí ló wá?
Kò sí ohun tán, kò sí ohun tán, kò ta ní àní wọn kò lóhùn wá fàyà.
Wá fàyà. Ṣé iṣẹ́ mi náà gbowó nígbà tí mo sọ̀rọ̀ lórí platform mi?
Irọ́, kò sí. Àbí.
Ẹ̀mí àwọn akẹ́kẹ́kẹ́, bàbá ìwà bá òun, bàbá ìwà tẹríba fún òun. Ó ṣọ́ra ẹ̀ o lórí issue yẹn.
Ṣùgbọ́n ní kókó, ẹlẹ́nífẹ̀ẹ́ sí tó ń ṣe.
Ní kókó, ohun tó ń ṣe, Mo nífẹ̀ẹ́ sí, Ọlọ́run ń lò ó, tó náà má dẹ̀ fẹ́ lò kó submit ara ẹ̀ kó lè ṣiṣẹ́ yẹn.
Ẹ ti sọ̀rọ̀, ẹlẹ́nífẹ̀ẹ́ sí, Ọlọ́run ń lò ó, ṣùgbọ́n tí Yomi Fábíyì bá pè yín pé kẹ́ ẹ attend the press conference òun, ṣe é lọ?
Sà. Wọ́n ti message mi ní àkókò yẹn.
Ṣé Yomi Fábíyì pè yín?
Mm-mm, kò pè mí.
Ẹ ṣe rí, èmi máa lórí ọ̀fẹ́ yẹn jọ gbogbo ẹ̀yin tẹ́ bá ń gbọ́ wa, bó ṣe kẹ́ bá mi record àárín yìí, ẹ bá mi send ẹ̀ sí Mr. Yomi Fábíyì.
Tó bá pè mí o, mo ready àti wá.
Ibi tí mò ń lọ nìyẹn, ibi tí mò ń lọ nìyẹn.
Ọ̀tún wò ó.
Òsì wo ni.
Ní kíní ìfikún.
Bẹ́ẹ̀ ni.
Àwọn kan ló ti ń ṣe bọ̀ títí débi tó dé yìí.
Bẹ́ẹ̀ ni.
Tí ok, tí ò bá sí ìpìlẹ̀ṣẹ̀ lé block wo lẹ fẹ́ gbé
Kò sí, empty ní gbogbo ẹ̀, empty ní gbogbo ẹ̀.
Àwọn kan ló bá débi tó dé yìí.
Bẹ́ẹ̀ ni.
Káwọn jọ fowó pọ̀ tí àwọn táwọn justice, ṣùgbọ́n olórin kan sọ pé ó ní kí là ń ṣe léèmí ní ara wa fún náà.
Kò sí, kò sí, kò yẹ kó sí.
Kí là ń Ẹlòmíì àwọn máa ṣọyọ̀ mí náà, wọ́n máa ṣọ lọ́wọ́, wọ́n máa ṣọ lẹ́sẹ̀, wọ́n ní kí ló sọ ń bí, kí ló sọ ń bí, kí là ń ṣe ogun yẹn fún? Ṣebí ká rí justice làwọn.
Ṣé tí ẹ rí Mr. Yomi Fábíyì yẹn, mo sọ fáwọn èèyàn kan jọ kán bá mi kọ́ tààrin yìí, kán send ẹ̀ sí wọn. Ṣe rí?
Tó bá pè mí lọ́wọ́ yìí, mo ready àti yọjú sí.
Ṣe rí? Inú mi dùn fún ṣé ẹ̀ ń record ọ̀rọ̀ iṣẹ́ gbogbo ẹ̀yìn.
Ṣùgbọ́n kó rántí pé òun ló máa bẹ́ mi, èmi kọ́ máa bá o.
Àkíyèsí tí mo fẹ́ pè wọ́n sí, ẹ̀yin tẹ́ ẹ máa ń jí fídíò gbé tẹ́ pé ibi tí ó bá dùn bẹ́ẹ̀ ẹ̀ ní gbé síta, ẹ kàn lọ gébì kan tẹ́ pé bóyá ọ̀rọ̀ 1 seconds náà ni wọ́n sọ, ẹgẹ́lẹ̀ náà mọ́ o. Ní tí mo fẹ́ sọ fún Mr. Yomi Fábíyì ni pé ẹ worú wàhálà tó ń lọ lórí 3 minutes or 3 seconds video tán ládùúrà send, tádùá ló ń kọ́, àdúrà send, àdúrà ló ń kọ́. Mi ì fẹ́ kán máa send message fún yín tí ẹ bá fẹ́ pè sí press conference, kán gbé fóònù kán pè yín kẹ́ ẹ lè gbóhùn wọn pé àwọn náà ń sọ̀rọ̀. Kó má jẹ́ pé yín ọmọ rò pé lómi ló send message sí yín, bóyá kò sọ́dọ̀ wọn ló ti wá, ẹ̀rù lè máa bà yín bẹ́ẹ̀ yẹn. Kán gbé fóònù, Daddy Mohbad, a ní press conference lọ́jọ́ báyìí, ẹ dẹ̀ ti sọ̀rọ̀ sí ẹni tó bá pè yẹn lè máa dáhùn.
Tí àkọ́kọ́ tó ṣe message ẹ̀ mo rí, ṣùgbọ́n mi ò sí nílé ní àkókò yẹn.
Ẹ sì ní time yẹn.
Tó bá pè mí báyìí, mo ready àti join ẹ̀, kó lè mọ̀ pé mo rí gbogbo ohun tó ń ṣe o.
Mr. Yomi Fábíyì, ṣe é gbọ́ o, ọ̀rọ̀ náà sọ yìí, wọ́n ní tẹ́ ẹ bá pe àwọn, because n tí mo like nípa brother yẹn ni pé ẹni pé wọ́n drag òun gan lórí ọ̀rọ̀ Mohbad yìí. Celebrate justice.
Amen.
Tó jẹ́ pé Ọlọ́run máa fojú àwọn aṣebi wọ́n wá káwọ́ pọ̀yìn, wọ́n máa wọlé.
Bẹ́ẹ̀ni. Wọ́n máa rojọ́.
Tó kọ́mọ̀ bá dé pé bóyá àwọn nǹkan míì wà tí pé bóyá èmi ò rántí, ẹ jẹ́ á padà sọ́dọ̀ àwọn aráalé, olólùfẹ́ yín tí gbogbo yín ti máa ń support, ẹni tó jẹ́ pé tó bá pè yín ẹ máa ń dá lóhùn. Tí bàbá Mohbad bá ní kí wọ́n èjì o, mo fẹ́ràn lọ́wọ́ yín o, ọ̀ya wa dájú bá wọ́n ti bẹ̀rẹ̀ kirikiri kíkẹ́ tó mọ̀, wọ́n ti ṣó ìfẹ́ tó olólùfẹ́ yín ọ̀hún ló wá wà nínú stúdíò yìí. Ní ìfẹ́ kí àsìkò pọ̀ jù torí pé èrò máa pọ̀ lórí ìlà.
Ẹ má jẹ́ kásìkò, ẹ má jẹ́ kẹ́ ẹ tó bá ti wà lórí call, ẹ má gba time tó pọ̀. Ẹ kàn go straight to the question. Nǹkan báyìí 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 ni mo fẹ́ béèrè lọ bàbá Mohbad. Ẹ má jẹ́ pé ẹkújọ́ mẹ́ta, ọmọ ńkọ́, ara ilé ńkọ́, kìnìún kan ńkọ́, àwọn tẹ́jọ́, ẹ má jẹ́ ó pọ̀ jù torí àsìkò mi ìdẹ̀ ní fẹ́ kọ́ tì yín kúrò ń bẹ̀. Ẹ dákun, ẹ já tẹ̀lé ọ̀rọ̀ náà. Hello. Hello, ẹ káàbọ̀ sórí ètò sà.
Hello, ẹ káàsán. Ẹ káàsán o.
Ẹ ṣe sà, ní ṣókí, ìbéèrè wo lẹ ní fún bàbá Mohbad?
Ìbéèrè tí mo ní fún bàbá Mohbad ni pé interview tó ṣe gbẹ̀yìn. Interview tó ṣe gbẹ̀yìn.
Ẹ má gbọ́ra yín lórí rédíò yẹn mọ́, ó máa máa delay. Ẹ má gbọ́ra yín bẹ̀yẹn mọ́.
Interview tó ṣe gbẹ̀yìn. Ìyá Mohbad bá wá, wọ́n ní Mohbad ó sọ pé kò mú ìlérí òṣẹ lórí ìyá Mohbad. Interview tó ṣe gbẹ̀yìn, wọ́n sọ wípé tí ìyá Mohbad bá ṣe nǹkan tó yẹ kán ṣe lénìí, wípé wọ́n máa gbọ́rọ̀ ẹ̀. Kí tó fi sọ bẹ́ẹ̀.
Ok, ẹ bá wa bẹ̀rẹ̀ ètò yìí sà.
Ẹni?
Mọ́lẹ̀, ẹ bá wa bẹ̀rẹ̀ ètò yìí láti bẹ̀rẹ̀ lẹ́nu.
Mo bá ẹ bẹ̀rẹ̀, mo ti send message sí ẹ̀ ká ní láti lẹ́sà.
No, torí wọ́n ti dáhùn, wọ́n ti sọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀ bọ̀, wọ́n tún máa dá yín lóhùn padà.
Ẹ jẹ́ kí n tún
Wọ́n tún máa dá yín lóhùn padà.
Wọ́n ní wọ́n bá wa bẹ̀rẹ̀. Now, ní ìgbà tí Mohbad.
Hello, hello sir, hello sir, hello sir, hello sir.
Yes sir.
Hello sir.
À ń gbọ́ yín sà.
Lọ́ọ̀yà àwọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ló máa gba lọ́ọ̀yà tó ń gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀, lọ́ọ̀yà àwọn gangan, wọ́n ní 150,000 la gbọ́ tẹ́lẹ̀ wípé wọ́n máa bá gbà. Kí ló ṣe wá dé tó fi di 9 million fi jáde síta?
Ok, wọ́n á ṣàlàyé méjèèjì sà.
Ẹ jẹ́ kí n mú lẹ́yọ̀
Wọ́n á ṣàlàyé méjèèjì.
Ṣẹ́rí ti lọ́ọ̀yà yẹn.
Mo.
Hello.
Ok.
Hello. Ṣẹ́rí ti lọ́ọ̀yà yẹn sà.
Ok.
Màá fẹ́ kẹ́ ẹ pàdé mi lórí rédíò lọ́la.
Lọ́la, ok.
Torí a ní meeting kan tó pọn dandan tá a gbọ́dọ̀ ṣe lẹ́nu.
Ok.
So mi ò fẹ́ ká sọ̀rọ̀ nípa lọ́ọ̀yà yẹn, ẹ jẹ́ kó di ọ̀la.
Ok.
Meeting yẹn.
The same time, 1 p.m. lọ́la, kẹ́ pàdé wọn lọ́la lórí yẹn.
Tí ìyá Mohbad, nígbà tí Mohbad wà láyé, tí Mohbad sọ pé, "Daddy mi, ẹ wo ìyá mi, ẹ fẹ́ ìyá mi," báyìí kọ́ ló ṣe rí ní àkókò yẹn, ó ti yàtọ̀ báyìí. Ǹjẹ́ gbọ́ now, ìyẹn mo sọ wípé obìnrin yìí ti kó ọmọ yìí lẹ̀. Mo dẹ̀ sọ nínú ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn pé à ń pẹ́ ọ̀rọ̀ sọ tẹ́lẹ̀ ni. Òun ló jẹ́ kí kúkú wá báyìí pé irú ẹni yìí tó ń ṣe báyìí, tó ń ṣe báyìí, tó ní ọkọ òun ló ní kí ọmọ tí ọmọ kankan lọ gún ọmọ òun nílé, ṣé irú ẹni yẹn? Mo dẹ̀ sọ nínú ọ̀rọ̀ mi ní ìbẹ̀rẹ̀ pé mo níyàwó ńlé, pásítọ̀ ni mí. Tí n bá wá fẹ́ ṣojú kòkòrò, tí n bá tó wá fẹ́ fẹ́ ìyàwó, kì í ṣe irú ìyá Mohbad.
Mo rò pé bàbá ní Iléṣà ti gbọ́ etí wọ́n ń sọ ni pé kò sí nǹkan tó fẹ́ fi ìyá Mohbad ṣe, àbí mo parọ́ mọ́ ẹni bàbá?
Kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ sà.
Wọ́n ní kò sí nǹkan kan tí a fẹ́ fi ṣe o. Tó ìyá Mohbad, ẹ má bínú, mi nìkan mi kí bàbá Mohbad má fẹ́ yín.
Tó ń pẹ́ kó tó bínú. Abọ́sẹ̀dé, I hope you're hearing o. I hope you're listening to this.
Hello.
Ẹ ká sọ lọ.
Ẹ mọ̀ káàsán, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ká sọ làjì.
Stupid woman.
Ìbéèrè mi lé alájì.
Ok.
Mẹ́rin àkọ́kọ́.
Ah, overload tó wà wà bẹ́ẹ̀.
Kí ni ìbéèrè wọn?
Kí lẹ pé?
Kí ni ìbáṣepọ̀ tó wà láàrin bàbá Mohbad àti African TV báyìí tí wọ́n fi lọ sí Ìkẹrẹ́ láti lọ interview àti wọn?
Ok.
Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, kí ni ìbáṣepọ̀ tó wà láàrin òun àti Bossman tí Bossman fi ń sọ ní program ẹ̀ pé tí bàbá Mohbad bá lo mùsùlùmọ́ kán rí bọ́ǹdù owó ẹ̀ padà fún ìyẹn jẹ́ ìkejì. Ẹlẹ́ẹ̀kẹta, àdúrà ìgbà tó ń lọ ṣò pẹ̀lú Mohbad, wọ́n jọ lọ ni, wọ́n jọ dé ni. Nígbà tó wà pé bàbá Mohbad bí àdúrà ẹ̀ bí Mohbad kú rádà, bàtà bàbá Mohbad débẹ̀ lálẹ́jọ́ yẹn, kí ló tí wọn bá dúró bá nulẹ̀? Ibo làdúrà lọ? Ta ló ní kàdúrà kò lé wájú kò lé? Ìbéèrè kẹta nìyẹn. Ìkẹrin, Kàrímọ́ sọ, ìyá Mohbad sọ, Wùnmí sọ wípé bàbá Mohbad ti jẹ́ Mohbad run kó ní pé bàbá Mohbad pa Mohbad. Kí bàbá Mohbad sọ lè tọ̀ mọ́lẹ̀ sí pé èló ni Mohbad gbé fún wọn tó yẹ pé ó rí jù láyé yìí tó ṣe wọ́n kàyéfì jù? Ó jẹ́ mẹ́rin báyìí.
Ok, ẹ ṣeun, mo like question yẹn. Wọ́n ní ṣẹlẹ̀ pé tí ẹ bá jẹ́ èèyàn run, ṣé ẹ mọ language tí ẹ bá jẹ́ èèyàn run? Wọ́n dàgbà pé ń sìn owó téèyàn ní láyé àtọ̀run, bóyá millionaire tí mo jẹ́, 10 million mo ní láyé àtọ̀run, ẹ̀yin nìkan yẹn ti gba 8.5.
Ọ̀rọ̀ yìí máa ń dùn mí tí bá ń sọ. Ṣe rí Mohbad, Owó tó fún mi jù, tó tóbi jù láyé, orílẹ̀ tí máa wọ̀ sórí ẹ̀ o, 200,000. Even 200,000 yẹn fi rán mi iṣẹ́ ni.
Àbí 200 million lẹ fẹ́ sọ? Wọ́n lé ẹ sọ pé ẹ jẹ́
two hundred thousand mo gbà á kí n lọ fi yọ block síbi tí a sí sí yẹn ni.
Má ṣe o.
Ọlọ́run, mi ò gba 300,000 rí lọ́wọ́ Mohbad.
Wọ́n ṣe alẹ́ ìjẹrun ọdún náà, ọ̀rọ̀ social media.
Ṣùgbọ́n ayọ̀ mi ni Mohbad.
Wọ́n ní Kàrímọ́ gan sọ pé ẹ jẹrun.
Ayọ̀ mi ni Mohbad. Èmi ti ń rí ọjọ́ ọ̀la mi kó ti dáa. Ó jẹ́ ₦20 ló fún mi, ayọ̀ ló ó fi kún sí ni. Àìmọye ẹgbẹ́ mi tí ò tí ì jẹun ọmọ sàlájì.
Bẹ́ẹ̀ tọ́ tó tún jù yín lọ.
Tí ò tí ì jẹun ọmọ, Ọlọ́run wá fún mi ní oore ọ̀fẹ́ yẹn. Mo wá sọ pé èyí tí mo ní ò tí ì tó. Sà, tí ò bá jẹ́ pé Mohbad kú, ẹ lè gbọ́ nǹkan lẹ́nu mi. Ṣé ní wọ̀nba tó fún mi yẹn, ó mà tẹ́ mi lọ́rùn o. Ó fi kún fún mi ni, òun kọ́ ló kó bàtà mi. Èmi ni mo délé ẹ̀ tó ní, "Daddy mi, bàtà yìí, ẹ lọ máa lò ó." Ó tún fi kú tọ̀dọ̀ mi. Tí bá wá ra tèmi tó bá wá mu, ṣé màá bínú ni?
Àbí bọ́mọ yín ni.
Ó yẹ kó kó tèmi, ó wá fún mi. Ayọ̀ mi ló jẹ́.
Oúnjẹ ọmọ ni.
Oúnjẹ ọmọ ni. So ìbéèrè tó béèrè ó ti pọ̀, báyìí bá lè rán mi létí.
Ok, wọ́n ní African TV tó lọ sílùú yín, wọ́n ní ẹ fọ̀rọ̀ wá mọ̀mọ́ kan lẹ́nu wò. Wọ́n ní kí ni àjọṣepọ̀ àárín gbèsè yìí lè rán wọn lọ ní àbí kí wọ́n lọ sílùú yín?
Ẹni pé mo kí gbogbo àwọn tó wá justice. Ó lè jẹ́ justice làwọn náà wá lọ.
Torí ẹni interview
Báwọn ṣe fẹ́ wá justice wọn nìyẹn. Wọ́n dọ́dọ̀ bá àlú wa, wọ́n sọ pé ọmọ yín ẹgbẹ́ ṣàkíyèsí, ó fògùn ọmọ ẹ̀, ó fi ń powó ni. Ṣe ẹ̀yin náà wò ó, adẹ̀ ti lelele kúrò ní justice yìí, olóhùn orí mọ́bẹ̀, olóhùn ò gbà kọ́bọ̀. Ẹjọ́ 10 million tó náà fẹ́ fi ṣe díẹ̀ ní jọ́sí tó náà fẹ́ gbélẹ̀, tó ti gbélẹ̀ ni.
Àwọn àti ìgbélẹ̀.
Ó tún tó àkókò kan, ó ní ẹni tó bá mọ kú tó pa Mohbad, kóun fẹ́ fún 50 million.
Àwọn ohun yẹn ó dùn gbọ́ létí.
Owó ìdùn gbọ́ létí àárí. So ó wá rìn lọ sílùú wa, wọ́n lọ wádìí ọ̀fìn tó tó. Wọ́n ní mo ti kọ́lé ńlá, wọ́n ní ilé bàbá mi tó wó, èmi ni mo.
Fún àwọn onírìnkùnrin.
Ṣe ẹ̀gbọ́n tèmi ní. Ee, bí wọ́n bí tó ti wá rí pé àwọn ni mo ti kọ́lé ńlá, mọ̀mọ́ yẹn tí wọ́n bá lé ẹ̀gbọ́n mi ni, àkọ́bí ìyá mi nìyẹn, òun ló tó èmi. Ilé tó ti ń kọ́ láti jọ yìí, ijó tó wá fẹ́ kàn án, ó wá pè mí, ibi kápẹ́ńtà ni mí, wọ́n mi mú àwọn ọmọ wa o, káwá kan léyìí o.
Ẹgbẹ́ àbá tiẹ̀ lówó tẹ́ fi kún un.
Wọ́n máa ọmọọṣẹ́ mi mẹ́ta lọ láti Èkó. Nígbà mo débẹ̀, wọ́n wá gba ìhó ó kan lé yẹn, wọ́n sáré kan láàrin ọjọ́ 3. Now, nígbà táwọn èèyàn rí mi ń bẹ̀, mo jẹ́ iyì fún ìyá yẹn. Ibi àwọn ọmọ onílẹ̀ tó ń talẹ̀ ń bẹ̀, wọ́n wá ń forúkọ pé bàbá Mohbad lẹ́wọ̀n yẹn, ẹjẹ́ ìtìyàrá lẹ̀ tí ìyá yẹn ló ní ilé yẹn, wọ́n fi ń tajà ń tiwọn.
Àwọn fi ń tajà ń tiwọn.
Ṣé ìgbà tó fẹ́ kàn án kó wá pe ọmọ ẹ̀ pé kápẹ́ńtà ni ẹ o, wá ràn mí lọ́wọ́ fún nǹkan yìí o?
Bẹ́ẹ̀ ni, kò sí tó burú.
Ẹ wo bí tí ayé tó ń gbé ọ̀rọ̀ lọ.
Bí ṣe máa ń rí nìyẹn láti Ọ̀rọ̀ ayé lè rí yẹn.
Ẹ wo bí tó wà dí ọ̀rọ̀ lọ.
Ọ̀rọ̀ ayé.
Àwọn sọ́fọ́ àdúgbò wọ́n gbé láti Èkó yìí, wọ́n lọ sí ìlú òkè.
Tẹ́ ẹ bá ṣọ́ra. Bẹ́ẹ̀ ni.
Owó tó fi wọ mọ́tò yẹn, wọn ò lè fi fún justice, wọ́n fẹ́ fi ṣe àwàdà.
Ẹ wò mí, daddy Mohbad, tẹ́ ẹ bá ṣọ́ra, bẹ́ẹ̀ ṣe jókòó yìí, ẹni pé suit lẹ wọ̀.
Wọ́n yóò máa ṣòro.
Wọ́n lè lẹ wá ṣe wedding Ghana ni.
Èèyàn máa ṣòro o. Wọ́n sáré sí àwọn ọmọ kan lóyún l'Àbújá, wọ́n kó 3 million wọ́n máa sọ̀rọ̀.
Àwọn
Ẹgbọ́n, ṣé 3 million gan ò ti rẹ́nu? Ó ti rẹ́nu ọmọ ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀.
Wọ́n rọ̀ ní àìṣe rí ni wọ́n ní ṣe wọ́n lè yà ní bọ́sùmá ṣe ìjà ni. Ntí ìbéèrè wọn kẹta, ìtumọ̀ tó ní direct nìyẹn. Wọ́n ní ṣe ìjà ni pé torí bọ́sùmá máa ń support yín ni, but àmọ́ tó dé wọ́n ní lẹ́nu ọjọ́ 3 yìí, wọ́n ní bọ́sùmá ń bínú. Wọ́n wá ní kí ló ṣẹlẹ̀ láàrin yín?
Tó bá ń bínú, ìmọ̀ tó ń bínú.
Ẹ bá súnmọ́ bí yẹn.
Bá ní kẹ́ bá mi béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni mo ṣe fún un? Torí àjọ bẹ̀rẹ̀ ni.
Ìbéèrè gidi lẹ sì béèrè.
Torí àjọ bẹ̀rẹ̀ ni, ẹ̀dá kan bí mi ẹ jọ̀ọ́ o, kí lè ṣe mí tí mo ṣe? Torí àwọn tí àjọ bẹ̀rẹ̀ ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀pẹ̀ nìyẹn.
Tí wọ́n jẹ́ takuntakun, ẹ súnmọ́ bí díẹ̀.
Ṣùgbọ́n nínú àwọn ìṣesí ìrìnsí wọn, mo wá rí i pé àwọn bíbí yìí wọ́n fẹ́ kó mi ṣìnà. Mo block nọ́mbà ẹ̀, èmi mo block ẹ̀.
Ah, bóyá lára tẹ̀ sí náà.
Àwọn nǹkan tí mo fi mo fọ́, ah, kí ló dé, kí ló dé? Èmi náà ní decision tèmi náà. Kọ́ máa wá justice fún, kọ́ máa wá lókèrè. Ìṣe kọ́ pọ̀ dédé máa tẹ record, kọ́ máa tẹ record voice mi, wọ́n tún máa rán obìnrin kan sí mi.
Ọkùnrin ẹ̀kún mo láìka obìnrin. Obìnrin tó lè rántí mi náà, ẹjọ́ tí mo lè fẹ́, ó ti fẹ́rẹ̀ tó yá mi.
Ẹ má pè wá lórí direct call, WhatsApp call nìkan, WhatsApp call nìkan.
Jẹ́ kí n mú nǹkan, kí ẹ mú nǹkan mọ́.
Ẹ mú, torí mo fẹ́ kí ọkàn yín wọ́n kódà bí ẹ tó ṣe mú nǹkan yìí, ṣé ẹ má parọ́ fún yín, kó tún gbé pẹ́ tó mú nǹkan. Ṣé ẹ rí tí ẹ fẹ́ ni pé
Wọ́n tún máa gún mi pé mò ń mú Coke.
Wọ́n á ní so àwọn gbogbo àgbáyé lẹ fi mú ọtí kọ́ yẹn lẹ́yìn Coke, Pepsi.
Ó tó máa lọ̀rọ̀ yìí. Ibi tó yẹ pé mi ò gbóyìnbó. Tí mo ti fẹ́ sọ òyìnbó jẹ́ kọ́mọ ní LOVS. Wọ́n ní ẹ máa wà ẹ máa wà ṣe pátá ló pé ẹ ṣé
Ṣé ẹ rí tí wọ́n fi ní bu yín púpọ̀ lórí ètò tá à ń ṣe ni pé ká tó bu yín, àwọn gan ti bu yín.
Oh my goodness.
Ká tó sọ, àwọn gan ti sọ. Ṣé ẹ rí tí cup tẹ ara drink tẹ gbé mu yìí, drink tẹ mu yìí, tí àbá tètè sọ fúnra wa.
Járí òyìnbó tó ra mọ́tò yẹn fún mi ló kọ́ mi ní kinní pé, "Hello, are you okay? Are you alright? You have to sleep?" So bó ṣe ń kọ́ mi náà kinní yẹn lèmi náà wọ́n fẹ́ ṣe bí òyìnbó bí mo ṣe ń sọ̀rọ̀ yìí sí.
Ẹ wá pé àwọn èèyàn lẹ́bí ń ṣeré yìí tó ẹja tó ń nà gan, ẹja tó ń tó wà lápá bí. Hello.
Hello, sir.
Ẹ káàbọ̀ mọ́mì, ìbéèrè ní ṣókí.
Ok. Ẹ jọ̀ọ́, ìbéèrè kékeré kan mo ní fún bàbá. Wọ́n kú iṣẹ́ takuntakun lórí ọmọ o.
Yes ma.
Mo wá fẹ́ béèrè kan. Nínú gbogbo rògbòdìyàn tó ń lọ yìí, DNA, àwọn ará wọ́n wá DNA, ọ̀rọ̀ DNA yẹn ó ṣe kókó. Kí ló dé tí wọn ò fi fẹ́ ṣe DNA yẹn? Ìkejì, mo fẹ́ béèrè lọ́wọ́ bàbá yìí pé ṣé wọ́n rò pé gbogbo interview tí wọ́n ń ṣe káàkiri yìí ó lè mú ẹbí yẹn kó ṣe wọ́n ní kó fún wọ́n sí ibì kan, like, can it bring together?
Ìṣọ̀kan.
Because èmi ò ká gbogbo interview tí wọ́n ń ṣe yìí kò help anything. Ẹ̀kẹta tí mo fẹ́ béèrè yìí pé nínú ara wọn, ṣé wọ́n rò wípé ọmọ ìyàwó ọmọ wọn òun ló pa ọmọ wọn? Torí nǹkan tí wọ́n ń ṣe, tí wọ́n ń sọ síta yìí, nǹkan táwọn èèyàn ń rò ìpè, torí àwọn kan ti jókòó ti ọ̀rọ̀ yìí, ó ti ṣe díẹ̀, a fẹ́ mọ̀ ta ló nínú wọn. Pẹ̀lú gbogbo nǹkan tó wà ń tà yìí, ṣé wọ́n believe ìpè ìyàwó ọmọ wọn ó ní nǹkan ṣe pẹ̀lú ikú ọmọ wọn? Ìpàtàkì ọ̀rọ̀ tí wọ́n á fẹ́ ṣe ẹ̀ ètò wa láti níbẹ̀, bàbá, Yorùbá mi ò jáde.
Àgbà sì ń gbádùn yín, àgbádùn yín.
Ok, ẹ̀hẹ̀n, àgbọ̀yé, ṣé wọ́n ń gbọ́ mi?
Wọ́n ń gbọ́ yín.
Kí ni àǹfààní interview tí wọ́n ṣe káàkiri?
Ṣé ẹ fẹ́ béèrè?
Pé ó ń bẹ bí jẹ́ lọ. Nǹkan tẹ̀mí rí pé ẹbí yìí ń bàjẹ́ lọ. Bàbá jáde, á sọ bó ṣe wù. Ìyá náà jáde, á sọ bó ṣe wù. Gbogbo nǹkan tí wọ́n ṣe kò necessary. Àwọn èèyàn ń ba ayé yín jẹ́ lọ, bàbá. Tí wọ́n bá sọ fún yín, wọ́n ń ba tí yín jẹ́ ní.
Àwọn tí Wùnmí leléyìí o. Àwọn tí Wùnmí leléyìí o.
Ìbéèrè kọ́ nìyẹn mọ́.
Wọ́n ti wọlé o.
No, yìí
Yes, bọ̀dá Láti, àwọn ni.
Àwọn ti béèrè question.
Ó ní ṣe kọ́ ṣe rédíò tí mò ń lọ yìí, ó ní ṣó help situation. Mo fẹ́ ká mọ̀ wípé Orí rédíò yìí náà láti pariwo pé ikú tó mú pa Mohbad o, a fẹ́ mọ̀.
Àwọn fẹ́ mọ̀ ni.
Orí rédíò yìí náà láti rówó sọ fún lọ́ọ̀yà tó ń gbé case dìde.
Tẹ́ ẹ bá sọ rédíò, kò sí bẹ́ẹ̀ yóò ṣe mọ̀ ọ́.
Tí bá sọ, Kò sí bí yẹn ó ṣe mọ̀ náà. Gbogbo nǹkan tí Ọlọ́run ń ṣe nípa ti rédíò ìpè tá à ń rí ojútùú ọ̀rọ̀ yìí tó ń lọ yìí,